Yorùbá Gidi TV.
Eriwo yá, eriwo fọ́n, ẹ̀yin ènìyàn, ẹ pẹ̀lẹ́ o. Ẹni tó dúró, ẹ kú dúró. Èèyàn tó bẹ̀rẹ̀, ẹ sì kú ìkàlẹ̀ o. Gbogbo àbẹ̀rẹ̀ mọ́jòkó, ẹ kú àgbọ́dìde. Ojú tẹ́ ẹ mú wòran ọ̀pẹ, ojú tẹ́ ẹ mú wòran òní. Ẹ̀yin ò sì ní fojú ọ̀hún sunkún òkú làgbòrò lọ. Tó bá inú oyún ni mo wà tí bàbá mi ti sọ pé oyún tí ń bẹ inú ìyàwó mi, ọkùnrin ni ó fi bí òun. Àwọn tí wọ́n ń ṣe àṣewò nírọ̀lẹ́ nírọ̀lẹ́ yẹn.
Ìyẹn assignment.
Tẹ́ ń ṣe, máa jókòó tí wọ́n máa wò. Gbàtí ó dijọ́ kan ni ọkùnrin tí ń kọ́ wọn ló bá ní, "Ẹ mo fẹ́ kẹ́ ẹ spell ṣokoloko báńgòsè." Àwọn mẹ́ta ni wọ́n.
Ṣokoloko báńgòsì o.
So ẹ̀kíní, ó pe gbólóhùn mẹ́rin, S O K O, ó dákẹ́. Ẹnì kejì, ó kàn ń fọ́ ra Kò mọ́.
orí.
Ẹnì kẹta ò sọ nǹkan kan. Obìnrin kan dẹ̀ ń kọjá lọ báyìí torí gbangba ta ni. Mo bá sọ fọkùnrin, mo ní, Ṣé mo lè pe ṣokoloko báńgòsè?" Ó ní, à, ṣé wọ́n ń kọ́wé ni?
Ìwọ tó Ibi Ifá ló ń kọ́.
Ebi Ifá ló ń kọ́. Iye obìnrin tí ń nà ẹni, ẹ jẹ́ ó pé wò bàbá mọ̀. Mo bá pe ṣokoloko báńgòsè.
Ẹ spell ẹ̀ fún.
Bá spell ẹ̀. Ó ní hín. Ẹni táwọn ọkọ, ẹni tí ń kàn ń wòran, ẹni tá à ń kọ́ ẹ mọ̀ wé.
Nílùú èbó.
Ní San Francisco ní California.
Ní California. Ṣé èbó náà ó mọ̀ wà lára àwọn tẹ́ wọn kọ́?
Ẹ̀gbọ́n, gbogbo wọn, kò sí Yorùbá ń bẹ̀.
Kò sí Yorùbá ń bẹ̀. Wọ́n fẹ́ máa kọ́ Fá. Wọ́n fẹ́ máa kọ́.
Kò sí àwọn orílẹ̀-èdè tó sẹ́rí State University yẹn, gbogbo ìlú ló ní student ń bẹ̀. Japan, ìyẹn wá láti Japan, ìyẹn wá láti London, ìyẹn wá láti Brazil. Kì í ṣe ọmọ bíbí ìlú nìkan ni wọ́n gbà sí.
Lákẹ́kọ̀ọ́ wọn.
Akẹ́kọ̀ọ́ wọn. A rí Japanese, a rí Chinese, a rí India, a rí lórí tó jẹ́ ọmọléèwé. Kì í ṣe African American nìkan.
Ẹ wá di lecturer fásitì nílùú òyìnbó láì lọ sí sùkúù.
Láì lọ sí school.
Yorùbá Gidi TV.
Àkíyèsí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti béèrè ìbéèrè oríṣiríṣi lọ́wọ́ mi rí ni pé bàbá Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, bí èèyàn ó bá gba fáìtì kọjá tí ó sì kọ́ nǹkan tó ní nǹkan ṣe pẹ̀lédè ní Nàìjíríà, kódà ìbá àmọ́ ṣe Yorùbá ló kọ́ ní yunifásitì, yóò ní ẹ̀kọ́ kan tí wọ́n ó kọ́, yóò sì gbọ́ orúkọ náà Ifáyẹmí Ẹlẹ́bùúbọn. Lára àwọn iṣẹ́ tí Ifáyẹmí Ẹlẹ́bùúbọn ti ṣe yóò wà lára tí wọ́n yìí kọ́ bí wọ́n ti ṣe fi kọ́ àwọn àgbà táwa wà ní fásitì, lára àwọn ewì yín, ohun ẹnu Ifá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn iṣẹ́ tẹ́ ẹ ti ṣe tó jẹ́ ti èdè Yorùbá wọ́n fi kọ́ wa. Ọ̀pọ̀ wa ń béèrè pé ṣé ọ̀jọ̀gbọ́n pòfẹ́sọ̀ ní ni àbí dókítọ̀ nínú ìmọ̀ ìwé, àbí ìwé ẹ̀rí wo lẹ gbà ń fásitì? Àfẹ́ mọ̀.
Ẹ ṣé. Mo ní láti dúpẹ́ lọ́wọ́ Olódùmarè àti ẹ̀dá mi tó dá mi pé mo ní àǹfààní oore ọ̀fẹ́ láti ṣe gbogbo nǹkan tá à ń wí yìí láì jẹ́ pé mo lọ sí ifáfitì. Ní ìbẹ̀rẹ̀ ayé mi, nígbà tí wọ́n ń ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́, mo láǹfààní láti pé kémi náà bá kí n kàn lọ sí ilé ẹ̀kọ́. Bàbá mi sọ wípé mi ò ní lọ. Wọ́n ń wọnú ilé fẹ́ ni pé ẹ fún wa lórúkọ ọmọ yín kí wọ́n máa wá sílé ìwé kankan. La pàdé àwọn tó ń kọ orúkọ sí. Bàbá wọ́n ní eléyìí, wọ́n ní kò ní lọ ilé ìwé, Ifá ni ó mọ̀ kọ́. Àwọn yẹn wọ́n ní, tó bá lọ sí ilé ìwé láàárọ̀, tó bá darí dé ìrọ̀lẹ́, kẹ́ ẹ máa kọ́ nífà. À, bàbá ní ò ní rí bá mọ́. Wọ́n láwọn tí wọ́n lọ, wọn ò padà. Àwọn ò sì fẹ́ kí eléyìí náà kó bá ìgbà lọ. Wọ́n ní Ifá ni àbáwáyé rẹ̀, Ifá ni ó mọ̀ ṣe. Tí bàbá mi, 1955 ni wọ́n sọ yẹn. Ọdún 1957 ni bàbá mi papòdà tí wọ́n lọ bí àgbáre.
57 yẹn náà ni mo lọ sílé ọ̀gá ẹni tí wọ́n yàn, torí pé inú oyún ni mo wà tí bàbá mi ti sọ pé oyún tí ń bẹ inú ìyàwó mi, ọkùnrin ni ó fi bí òun. Inú oyún ni wọ́n ti sọ fún ọ̀gá mi tó jẹ́ babaláwo mi pé oyún tí ń bẹ inú ìyàwó mi, ọkùnrin ni ó fi bí òun. Wọ̀ lọ́ọ́ mọ nǹkan tó àgbà ti dé sí bàbá mi. Wọ́n á ní a lè pé yọ̀ pẹ́ kó yá, a lè pé yọ̀ yá kó pẹ́. Títí tí wọ́n sì fi bí mi. Gba wọ́n bí mi tí mo wà ní kékeré, tí mo tún ń tẹ̀lé bàbá mi káàkiri tá a bá ń lọ òde Ifá, wọ́n tún máa ń sọ lójú mi náà tí wọ́n sọ fún ọ̀gá mi pé wo ọmọ yìí, wọ́n ló mú ọ̀dọ̀ òun, tó bá ọ̀dọ̀ rẹ ní ọmọ gbé òun, kí ẹ tó wá lọ ibi àgbáre 1957. Gba mo wá dé ilé ọ̀gá mi ní òkè pópó, ibi tí wọ́n ti máa kọ́ fáyẹn, mo wá bá àwọn ọmọ mẹ́ta ń bẹ̀ tá a jẹ́ irọ́. Tí wọ́n bá lọ sí ilé ìwé láàárọ̀, tó bá dìrọ̀lẹ́, wọ́n máa ṣe ní ẹsẹ̀ òde báyìí, wọ́n máa ṣe àṣewò iṣẹ́ tí wọ́n ń pè ní lesson, home lesson. Wọ́n máa ṣàṣewò iṣẹ́ wọn. Èmi máa ń wò wọ́n. Èmi náà ní ìfẹ́ láti kẹ́kọ̀ọ́ kí n máa kọ́, ṣùgbọ́n wọn ò gbà mí láàyè.
kẹ́kọ̀ọ́
Tí ọ̀gá mi bá rí mi tí mo bá lọ jókòó tí wọ́n, wọ́n ó ké sí mi, ṣé ń tọ́ ọba wa nù?
Kai.
Ṣé ọ máa ṣiṣẹ́ ọ́fíìsì kan àbí iṣẹ́ ìjọba lọ́mọ? Ṣé ìyún ni ifá rẹ̀ tó ọba wa? Tí mo bá wá mú ìwé kan tí mo bá ń yẹ̀ wò báyìí, tí wọ́n bá ń bọ̀ lẹ́yìn tí n bá mọ̀, wọ́n lè gbà ìwé lọ́wọ́ mi, wọ́n kó bọ̀ mí lórí. Ọ̀ kọjú sí nǹkan tó bá wá.
Wọn fẹ́ kẹ́ ẹ kàwé.
Bẹ́ẹ̀ ni mo ṣe ń ṣe títí. Fúnra mi ni mo lọ ra exercise, mo ra lead tí mo sá nǹkan kọ nǹkan sá nǹkan. Mo wá ní ọ̀rẹ́ kan, bàbá rẹ̀ wà ní Gold Coast. Kí Ghana tó gba òmìnira, kó tó di pé wọ́n ń pe Ghana ní Ghana, Gold Coast ni wọ́n máa ń pè.
Ni wọ́n pe Ghana tẹ́lẹ̀.
Wọ́n á máa ń fowó ránṣẹ́ sí pé kó máa lọ ilé ìwé, ṣùgbọ́n kò mọ̀wé. Wọ́n á máa bẹ̀ mí lóògùn sọ̀yè. Wọ́n á máa ṣe oògùn sọ̀yè fún un. Tó bá ti wá lọ ilé ìwé, tó bá dé, yóò wá máa sọ nǹkan tí wọ́n kọ́ àárẹ̀ o, kíní leléyìí o, àní kémi náà wò ó kan mọ́ títí. Àwọn tí wọ́n ń ṣe àṣewò nírọ̀lẹ́ nírọ̀lẹ́ yẹn.
Ìyẹn assignment.
Tẹ́ ń ṣe, màá jókòó tí wọ́n máa wò. Gbà tí ó dijọ́ kan ni ọkùnrin tí ń kọ́ wọn ló bá ní, "Mo fẹ́ kẹ́ ẹ spell ṣokoloko báńgòsè." Àwọn mẹ́ta ni wọ́n.
Ṣokoloko báńgòsì o.
So, ẹ̀kíní, ó pe gbólóhùn mẹ́rin, S O K O L, ó dákẹ́. Ẹnì kejì, ó kàn ń fọwọ́ ra Kò mọ̀.
orí.
Ẹnì kẹta ò sọ nǹkan kan. Obìnrin kan dẹ̀ ń kọjá lọ báyìí, torí gbangba ìta ni. Mo bá sọ fọ́kùnrin, mo ní, ṣé mo lè pe ṣokoloko báńgòsè? Ó ní, à, ṣé wọ́n ń kọ́wé ni?
Ìwọ ló Ibi Ifá ló ń kọ́.
Ebi Ifá ló ń kọ́. Iye obìnrin tí ń nà ẹni, ẹ jẹ́ ó pé wò bọ́ bá mọ̀. Mo bá pe ṣokoloko báńgòsè.
Ah! Ẹ spell ẹ̀ fún.
Bá spell ẹ̀. Ó ní, hín? Ẹni táwọn ọkọ, ẹni tí ń kàn ń wòran, ẹni tá à ń kọ́, ẹ mọ̀wé. Òkìkí bá kàn gbogbo àwọn ará Ẹdẹ, ló bá pé ààyè mímọ̀ mọ̀wé kan. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ títí. Mo sáà ń tẹpẹlẹ mọ́. Ṣùgbọ́n èmi àti ọ̀gá mi, ejò orí mi mérèé jò ni. Torí mo láti rí pé bóyá wọ́n lọ ibì kan àbí pé wọn ò sí níbi, ìgbà náà mo tó láǹfààní láti, tí n bá mọ̀, tí ìwé ń bá wọ̀ mí lára, tí mo kọjú mọ́, tí wọ́n bá ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ àtòrí tí wọ́n bá mú báyìí, tí wọ́n bá, wọ́n kó bò mí ni.
wọn
Ọ̀ kọjú, jẹ́ ń tọ́ bá wá nù, eyín lọ, ṣé eyín lọ wá ṣe? Ọ̀rẹ́ mi tí bàbá rẹ̀ wà ní Gold Coast ló wá lọ rí kinní kan níjọ́ kan, ló bá sọ fún mi pé, Yẹmí, kí mọ̀ jẹ́ á ṣe kinní kan. Ó ní correspondence course ní ètò yìí o. Ó ní nígbà tí wọn ò tiẹ̀ jẹ́ kí n lè lọ sílé ìwé, tí n bá ṣe, yóò dáa o. Fi ránṣẹ́ sí mi, fi ránṣẹ́ sí ọ. Ó ní a lọ ra airmail àti money order. A kọ ìwé, a wá kí Mo ní ọ̀dà yẹn sí nínú ọba kọ èlò lówó ọjọ́ náà tẹ́ lásán kò pé sílẹ̀ márùn. Bá a bá ṣe kínní ní bá kówó ránṣẹ́, English, mathematics, Yorùbá, kínní kan wọ́n wà máa béèrè, ẹ máa kà ìtẹ́ bá mọ̀ wọ́n máa kí ẹ, ìtọ́ bá mọ̀ wọ́n wrong ẹ, ó tún fi ránṣẹ́ sí wọn, wọ́n tún dá padà. Ọwọ́ mi wá ń dán gbogbo ẹ̀. Ó di pé èmi náà mo rí pé mo ń mọ̀wé dáadáa. Ìwà mọ̀ pé mo mọ̀wé. Bàbá tí mo wá wà lọ́dọ̀ rẹ̀, àwọn náà ní ọ̀rẹ́ kan, ó wà ní Koforidua ní Ghana. Wọ́n máa ń kọ̀wé sí i, òun náà máa ń kọ̀wé sí i. Àwọn ní ọ̀gá mi ní bá bàbá yẹn mójútó lé gbogbo àwọn ọmọ tí bàbá fi sílẹ̀, ilé tí wọ́n kọ́, ilé tí wọ́n ń kọ́ lọ, àwọn ní ó lọ gba bíríkìlà, àwọn ní ọmọ tí ó gbowó iléèwé, àwọn ní ó sanwó, wọ́n mọ̀ fún bàbá yẹn lábọ̀ kan. Bàbá yẹn bá ọkùnrin kan wá wà tí máa bá ọ̀gá mi kàwé, Gabriel Ọdúnadé ni ó kọ rẹ̀, ní sì tún ṣe télọ̀. Wọ́n á ní ohun òrìṣẹ́ télọ̀ ṣe ní Òṣogbo pé ibì kan wà ní oko Ifẹ̀ tí wọ́n ń pè ní Omi Funfun, pé ọjà wà ń bẹ àwọn obìnrin tí wọ́n máa ń rán dòyìká, tí wọ́n máa ń rán aṣọ kọ́múkọ́mú, pé télọ̀ ọbẹ̀ ó yá dáadáa. Ló bá gbé mọ́ ẹ̀rọ ìránṣọ rẹ̀, ló bá lọ sí Omi Funfun yẹn, ló bá lọ síbẹ̀. Gbogbo lẹ́tà tí ń dé láti Koforidua yẹn, wọ́n á fi ilẹ̀ pé ńjọ́ tí Ọdún Adé bá dé yóò wá bá wọn kà. Bàbá tí ó wà ní Ghana kò rí èsìn, yóò wá ránṣẹ́ sí, ṣé ò sí nǹkan kan? Nígbà tí eníṣẹ́ di ẹ̀ẹ̀mẹrin pé ah, tí ó bá sí nǹkan, àwọn kọ́ odidi lẹ́tà bíi mẹ́sàn-án, kí ni tí ń ṣẹlẹ̀ gan, àwọn fẹ́ gbọ́.
Wọ́n rí èèyàn ka lẹ́tà.
Ìjọ náà ni ọ̀gá mi wá pè mí pé Yẹmí, ṣé wọ́n ò lè ka Lẹ́tà ẹ jẹ́ ń yẹ̀ wò, bí mo bá mọ̀, ẹ jẹ́ mo bá wò, mo kà kínní, mo kà, mo sì ka gbogbo lẹ́tà mẹ́sẹ̀ẹ̀sán fún un.
lẹ́tà yìí? Ló bá di ìyanu. Ọmọ tí ò kàwé.
Wọ́n á fún mi ní kọ́bọ̀ 9, ní kí n lọ ra air mail a fi kọ̀wé sí Ghana. Èmi náà mo bá wọn kọ́, èmi náà mo post ẹ̀. Bí mo ṣe di akọ̀wé nù. Tí wọ́n lẹ́tà bá ti dé, màá bá wọn kà á, èmi náà ló tó kọ́. Gbà tí ó dijọ́ kan, bàbá yẹn bá wálé láti Ghana, ló bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Wọ́n ń sọ̀rọ̀ bíi pálọ̀, èmi àwa wà bí ìta báwọn. Ọ̀rọ̀ tá a sọ nígbà báyìí báyìí báyìí, ta ló bá ọkọ lẹ́tà ńgbà náà? Ńlágbájá ni. Nígbà tí mo sọ kíní báyìí báyìí, ta ló bá ọkọ lẹ́tà? Lágbájá ni. Gbà tí ó dẹ̀ kan bá ní ọ̀rọ̀ ńgbà tá kíní wá ṣe báyìí, ta ni? Wọ́n ní Yẹmí ni. Ìgbẹ́fẹ́ lè bọ́ọ̀lẹ̀ ń dì mí.
Ṣé n ti ṣìkà?
Ní ẹ bá ní, wọ́n ní ta ni jẹ́ Yẹmí? Ní ẹ bá pè Yẹmí, ah, hey, mo dára lónìí.
Kí n mọ wọ̀ yìí.
Kí n mọ wọ̀ yìí. Ní ẹ bá pè mí, mo sá bá lọ bẹ̀. Ṣé ọmọ tí ń jẹ́ ọmọ yìí ni? Ọmọ yìí ní ọba ọkọ̀wé ni. Mo ní wò fáyì wá o. Wọ́n bá ti kọ̀wé sí mi, ọmọ yìí ní ojú ọmọ bá ọkọ̀wé o. Sórí ọ̀rọ̀ tá a sọ nígbà báyìí báyìí tó pé Ọdún Adé lọ́kọ́, ọ̀rọ̀ tí èèyàn méjì mẹ́ta ò bá ti kàwé àìgbọ́ nǹkan tí wọ́n sọ. Láti ìgbà tá a ti wá sọ ọ̀rọ̀ tó pé ọmọ yìí ní wọ́n rí ọwọ́ rẹ̀ kà ó.
N tó kọ yí a.
Wéréwéré ni ẹ máa rọwọ́ rẹ̀ kà. Èèyàn méjì ẹ̀ kà, wọ́n sì rí ọmọ ní ojú ọmọ bá ọkọ̀wé o. Wọ́n jẹ́ lómi ọmọ bá ọwọ́ rẹ̀ ó yẹ. Inú mi dùn díẹ̀ pé tọ́ wọn ò ní nà mí lónìí. Bàbá ń bá tọ́ bá pò, ló bá fún mi ní sílè kan, sílè kan ọlọ́pẹ. Ó jẹ́ bíi 10 kọ́bọ̀ owó wa ní ìsìn. Mo bá dọ̀bálẹ̀ kí n dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn, kí n máa lọ. Bàbá ní wá, ọmọ ilé wo ni, ọmọ ilé wo lọmọ ẹ̀? Mo ní láti ilé Olúọdẹ ni. Tá ń bàbá rẹ̀? Akínrìndé Ẹlẹ́bùìbọn ní ah! Ó ní bàbá òun lọ sọ pé Koforidua ni kóun mọ, Accra ni òun fẹ́ lọ. Gbogbo èèyàn nílò Accra, wọ́n ní Accra ni gbogbo. Bàbá ló sọ pé kóun má dúró l'Accra o, kò sí oore, kò sáàsì kí òun ní Accra, pé Koforidua bẹ ní ẹlẹ́dàá tó ń wà ń bẹ lásìkò. Ó ní Koforidua náà ló ń dẹ̀wà tó ń ti ń kọ́. Ah, bàbá ń kọ́? Ó ní bàbá ti lọ bí àgbáre lónìí. Ah.
Ó bá ní mú sílè kan ọwọ́ mi, ó bá fún mi ní sílè 2 alápapọ̀. Ó bá ní pé, "Ah, ó káre o, Ọlọ́run wò ọ́." Inú mi bá dùn, bá dọ̀bálẹ̀ kí bàbá. Ó bá di ẹni tí gbogbo àwọn ará Ẹ̀dẹ̀, ẹni tí ó bá ti kọ̀wé, Yẹmí, wá bá ń kọ̀wé o. Bẹ́ẹ̀ lómi ó kọ ọjọ́ ìbí ọmọ rẹ̀, bá ń kọ ọjọ́ ìbí ọmọ mi tó fi pamọ́. Bá, àṣé mi náà lè mọ̀wé bí mo ti ṣe mọ̀wé nù.
Pẹ̀lú nǹkan kan tí àwọn eléèbó ń pè ní self development, kíkọ́ ara ẹni, títọ́ ara ẹni sọ́nà, lẹ fi di ẹni tí ń lè ka Yorùbá, ka èèbó, sọ òyìnbó lẹ́nu, kọ òyìnbó. Ẹ̀kọ́ rèé fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tó ń wò mí. Wọ́n fi wọ́ sílé ìwé kó lọ kàwé, wọ́n fẹ́ rán ọ ní sùkúù, wọ́n fẹ́ ràn ẹ́ lọ́wọ́, wọ́n fẹ́ fi ẹ́ sẹ́nu iṣẹ́. Ibi iṣẹ́ yẹn tán fi ẹ́ síbẹ̀ tán ń sanwó ribiribi, ṣó o kọ́ ìwé tí wọ́n ní o kà, ṣó o fojú sí, ṣó o fọkàn sí? Nígbà tí wọn ò fún wọn lóore ọ̀fẹ́ àti kàwé rárá, tí wọ́n bá gbé ìwé dání tó jọ bébà, wọ́n ní wọ́n ń jẹ patiẹ́ síbẹ̀, wọ́n kàwé. Fúnra yín ẹ kàwé láì lọ sí school.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ lè sọ àwọn àǹfààní tó pọ̀ tàbí kẹ́ẹ̀kan sọ díẹ̀ nínú àwọn àǹfààní tí ìwé kíkọ kíkà tẹ́ ẹ mọ̀ nítorí pé ẹ ṣiṣẹ́ fúnra yín tó ti ṣe fún yín lénìí?
Kí ni àwa mélòó lè a fẹ́ kà ní eléyìí? Ó dáa. Ní ọdún 1980, à ń ṣe ètò kan lórí móhùnmáwòrán lọ́sọ̀ọ̀sẹ̀, Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀. Ó jẹ́ ètò tó gbalé gboko, tó máa ń wò lórí móhùnmáwòrán báyìí, gbogbo ilé ó kún, gbogbo èèyàn. Ibẹ̀ ni mo wá lọ sí Yunifásítì Ìbàdàn, African Studies. Èbó kan wà níbẹ̀ tó jẹ́ ọ̀rẹ́ mi, Professor Armstrong. Òun ni Director, Institute of African Studies.
Lókìkí dáadáa.
Ló bá ń sọ fún mi pé, "Yẹmí, àwọn òyìnbó kan máa ń wá ọ, wọ́n sì fẹ́ kó wá sí Amẹ́ríkà. Wọ́n ó dé sí inú ọgbà yunifásítì. So tẹ́ bá dé, kí n mọ̀." Àwọn ọ̀dẹ́ mo fọkàn sí pé a bá sá ń bá ṣe lọ, tó èmi àtọ̀rẹ́ mi a lọ sí Lomé, Susanne Wenger, Àdùnní Olórìṣà, èbó obìnrin tó wà ní, ó ní òun fẹ́ ṣe exhibition kan bẹ́ẹ̀ la lọ tó dé. Ni àwọn obìnrin yìí bá dé láti Amẹ́ríkà. Obìnrin tó jẹ́ ọ̀gá wọn tó kó wọn wá, yunifásítì ló ti ń ṣiṣẹ́, San Francisco State University ló ti ń dance drama ní ti ń kọ́. Ó wá ní dance ensemble tiẹ̀ tó pè ní Wajumbe Cultural Institution. Wọ́n á dé sí yunifásítì náà bá ní babaláwo, àwọn ń fẹ́ baba bí wọ́n ṣe Armstrong bá ní babaláwo tí ẹ rí bí mo ṣe mọ Professor Nantisi Kayu. Gbogbo àwọn members kìnní rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ ẹni tí ó dáfá, ẹni tí ó ṣe, bá ní nǹkan táwọn torí ẹ̀ wá ni pé àwọn fẹ́ kí n wá sí San Francisco. Màá wá sí yunifásítì, yín máa wá kọ́ àwọn èèyàn African philosophy, African religion.
Nílùú èbó?
Ní San Francisco ní California.
Ní California. Ṣé èbó náà ó mọ̀ wà lára àwọn tẹ́ wọn kọ́?
Èbó ń gbogbo wọn, kò sí Yorùbá ń bẹ̀.
Kò sí Yorùbá ń bẹ̀. Wọ́n fẹ́ máa kọ́ Fá, wọ́n fẹ́ máa kọ́.
Kò sí àwọn orílẹ̀-èdè tó sẹ́rí State University yẹn, gbogbo ìlú ló ní student ńbẹ̀. Japan, ìyẹn wá láti Japan, ìyẹn wá láti London, ìyẹn wá láti Brazil. Kì í ṣe ọmọ bíbí ìlú nìkan ni wọ́n gbà sí Akẹ́kọ̀ọ́ wọn.
lákẹ́kọ̀ọ́ wọn.
A rí Japanese, a rí Chinese, a rí India, a rí lórí tó jẹ́ ọmọléèwé. Kì í ṣe African American nìkan.
Ẹ wá di lecturer fásitì nílùú òyìnbó láì lọ sí sùkúù.
Láì lọ sí school. Bí mo ṣe di lecturer nìyẹn. Mo wá gbé òṣùwọ̀n mi lérí pé torí bẹ́ẹ̀ bá pé certificate ìrìn ni kò sí. Òṣùwọ̀n pé bàbá tó kẹ́kọ̀ọ́ yìí, gbogbo àwọn nǹkan tí mo ti kọ, ewì tí mo ti kọ, play tí mo ti ṣe, pé ẹni tí kò lọ, ẹ wo nǹkan tó ń dánwò lórí Móhùnmáwòrán, gbogbo nǹkan tí wọ́n ń wí bí òṣùwọ̀n yẹn ni wọ́n fi kẹ̀ àgbà sí kìnìún náà. Odidi ilé báyìí náà fún mi.
Ìyẹn lọ́hùn-ún.
Ọdún kan màá fi wà ńbẹ̀. Gbà mí oṣù 6 láì ṣiṣẹ́, a lè ní bí oṣù 3 tí màá gbààyè, tí màá fẹ́ lọ bòmí. Àǹfààní wà fún mi tí màá fẹ́ wálé, màá wálé, màá tún padà. Bẹ́ẹ̀ ni mo ṣe di pé tí ìwọ̀nba tí mo mọ̀ ń kọ.
Èèbó lẹ sì fi ń bá wọn sọ̀rọ̀.
Ẹ kí ni a fẹ́ bá a sọ Yorùbá, ẹ túmọ̀ rẹ̀.
Torí kò lè yé wọn.
Bá a bá sọ Yorùbá, túmọ̀ rẹ̀. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí í ṣe. Ibẹ̀ ló wá fún mi láṣẹ rí ibi tí mo wá wà ló wá fún mi láǹfààní àti máa kọ̀wé. Èmi nìkan màá wà nílé ní gbogbo àárọ̀ bá tí ó bá ti jẹ́ pé jọ́ tí màá lọ sí campus
láti lọ kọ́ mọ̀.
Ó lè jẹ́ ẹ̀mẹ́ta màá lọ níjọ́ mi ọ̀sẹ̀ míì, ó lè jẹ́ ẹ̀ẹ̀mejì ọ̀sẹ̀ míì, ọ̀sẹ̀ míì méjì mẹ́ àlè má lọ. Tí n bá wà nílé, gbogbo àwọn ọmọ tá à ń kọ́ lẹ́kọ̀ọ́, ẹni tí mo wí náà tún ní cultural ensemble tẹ̀ ọ̀sẹ̀ ọ̀sẹ̀, a tún ní cultural center tí mo tún ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ ńbẹ̀, tí mo tún ń ṣe lecture ńbẹ̀. Gbogbo àjọrò, gbogbo àwọn topic nǹkan tá à ń àwọn èèyàn máa tí bá ti wá fẹ́ lọ, wọ́n ní bàbá kí ni àwọn wà mọ́ rí lílọ lẹ̀ ń lọ báyìí nísìn, kí ni ìyẹn ló wá mú mi jókòó pé ah, gbogbo àwọn kíní topic tá à ń discuss yìí
Jẹ́ mọ́ kọ́.
Ibẹ̀ mo ti kọ Healing Power of the Sacrifice. Ibẹ̀ mo ti kọ Adventures of Bàtálá, Apẹ̀tẹ̀bí Wife of Ọ̀rúnmìlà. Ìwé Apẹ̀tẹ̀bí yẹn ni mo kọ́kọ́ kọ gan. Torí 1978 tí mo lọ sí Miami, mo ní ìṣòro pẹ̀lú àwọn èèyàn tí wọ́n gbà mí lálejò ńbẹ̀. Wọ́n ní kí n ṣe ìdánilẹ́kọ̀ọ́. Mo ṣe ìdánilẹ́kọ̀ọ́. Tẹ́ bá sọ̀rọ̀ tán, àwọn èèyàn mọ̀ béèrè ìbéèrè. Lóbìnrin kan bá dìde láàrin àwọn èrò ló bá ní, "Bàbá, ṣé obìnrin lè ṣe babaláwo?" Mo ní obìnrin lè ṣe babaláwo. Wọ́n ní àwọn ò gbọ́ rí kí n pé obìnrin ṣe obìnrin ò tẹ̀ gbọ́dọ̀ fọwọ́ kan nǹkan tí bá jẹ́ Ifá, torí obìnrin wọ́n lè máa ṣàlejò wọn, wọ́n lè mọ wọ́n bàjẹ́. Mo ní obìnrin ń ṣe babaláwo. Ìyá nífá làwa ń pe obìnrin tó bá ń ṣe babaláwo lọ́dọ̀ tiyín, ẹ lè má tí ì mọ̀. Mo sá gbogbo ọgbọ́n tí gbogbo ohun tí mo mọ̀ ni mo wí.
Ṣé Yorùbá náà lóbìnrin ọ̀hún tí tó béèrè?
Èèbó ni, ní Miami International University, December 1978 ní tí mò ń sọ yìí. Ló bá di rántó, wọn làwọn ò gbọ́ rí o. Àwọn ní gbogbo àwọn tí wọ́n ti dá wàhálà lẹ̀ fáwọn nǹkan káwọn pè mí wá láti ìlú èbó, táwọn ń ra bá tíkẹ́ẹ̀tì táwọn ṣe gbogbo ní wọ́n bá ń kún. Èmi ò pé tó bá jẹ́ pé obìnrin ṣe lọ́dọ̀ yín ni, ṣùgbọ́n níbi tí mo ti wá, Wọ́n ní àwọn oníwèé ìròyìn wà ń bẹ̀, àwọn tẹlifíṣàn wà ń bí lecture yìí pé àṣẹ ní Sátidé.
Lọ́dọ̀ tiwa.
Nígbà tí ó di Tuesday or Wednesday ní Miami Herald ló bá gbé átíkù jáde. Wọ́n ní African babaláwo, woman babaláwo, Cuban call it heresy. Wọ́n fi ṣe àkọlé kíní, wọ́n kọ ní èdè Spanish.
Ìyẹn lè díẹ̀ o.
Bí pépà yẹn ṣe jáde báyìí, ah, wàhálà dé. Wọ́n ní mo ti dá wàhálà lẹ́ o. Wọ́n ní mo ti dá wàhálà bó o. Obìnrin a máa ṣe bó àlàyé tí mo bá tó ẹ̀tọ́ tí ọkùnrin ní, obìnrin náà ní nínú odùfá. Odùfá tó sọ bẹ́ẹ̀ ni Ọ̀ṣun gan ló kọ́ dá woman liberation lẹ̀ nílẹ̀ tiwa. Èmi ò mọ tìlú gbogbo wọn ò gbà àṣàṣì bẹ́ẹ̀. Nígbà tí ó tún di ọ̀sẹ̀ kejì, English edition ó jáde. Nígbà English edition yẹn lèmi gan tó wá rí kà pé torí gbà wọ́n pé tí wọ́n fi Spanish yẹn hàn mí, mi ò
Wọ́n gbọ́ Spanish.
Ṣùgbọ́n nígbà ọ̀sẹ̀ tó tẹ̀lé, wọ́n bá kọ English edition rẹ̀ mọ́ ẹ̀hẹ́n, èmi náà wá kà á mú, wọ́n gbáwòrán mi bẹ́ẹ̀, gbogbo nǹkan. Ọ̀rọ̀ yẹn sáà ń lọ, ó wá di Tí orúkọ mi wá tàn káàkiri gbogbo àwọn Spanish state yẹn. Ah, kò sẹ́ni tí ò mọ̀ Yẹmí Ẹlẹ́bùìbọn, Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, African Babaláwo. 1978 ni. Nígbà mo wá dé San Francisco, ọdọọdún tí n bá ti wá sílùú èbó, àwọn ọmọ òrìṣà mi tí wọ́n gbọ́ Spanish tí wọ́n bá wà, torí àwọn Cuban ní àṣà kan, wọ́n ní store, ṣọ́ọ̀bù, tó bá ti di ọ̀sán báyìí, ibẹ̀ wọ́n ti máa lọ mu kọfí, wọn tí wọ́n máa ṣàwàdà, tí wọ́n máa tẹ ó kọ ọ̀rọ̀ tèmi ni wọ́n máa mú gbẹnu. Àwọn tó wá mọ̀ mí rí, wọ́n bá fóònù mi, "Bàbá, ọ̀rọ̀ yín ni wọ́n ń sọ o, nǹkan tí wọ́n ń sọ nípa yín nìyí o." Tí mo bá débì, "Bàbá, ọ̀rọ̀ yín ni wọ́n ń sọ o."
Wọ́n sọ rèé o.
Ló wá mú mi jókòó, mo wá fi kọ Apẹ̀tẹ̀bí, Wife of Ọ̀rúnmìlà. Wọ́n á sọ ipa táwọn obìnrin kó, ẹ̀tọ́ táwọn obìnrin ní lórí àṣà ìbílẹ̀, lórí ẹ̀sìn ìbílẹ̀. Ṣé rí San Francisco State University yẹn ni mo wà tí mo ti kọ kínní yẹn, ìyìn tí ì parí section mi tí mo ti fi manuscript yẹn ránṣẹ́ sí Black Mind Book Store ní New York. Ní ẹ bá nígbà tí àyìn pé mo parí kíláàsì kìnìkan kìnìkan tí mo fẹ́ wá sí New York, wọ́n ti tẹ̀wé jáde.
Kai.
Mo dé New York báyìí, wọ́n ti ìwé ti wà lórí àtẹ. Tó mo kàn sáré kọ náà ni pé kí n kàn, but ní ìsìn ìwé nísìn mo ti tún kọ tó ti tóbi dáadáa. Gbogbo tá a bá wá fẹ́ ṣèdánilẹ́kọ̀ọ́, gbogbo àwọn tí wọ́n ti máa ń fojú kíní wò, ó wá fún mi ní ọ̀wọ̀, àpọ́nlé wá wà sí i. Mo sáà wá ń wò pé gbogbo àwọn tí wọ́n fẹ́ gbọ́rọ̀ mi tẹ́lẹ̀, tẹ́ bá ti ń sọ tálà tí wọ́n pa láyé mi ò yá wọn, kò yá wọn, àwọn ò fẹ́ gbọ́.
Wọ́n ti wá kàwé, ara wọn wá balẹ̀ pé ìwé tẹ́ ẹ kọ yìí ó yé àwọn, ó tú àṣ ó jẹ́ kẹ́nu wọn wọ̀ o. Tó túmọ̀ sí pé mo tún rí nǹkan kan dìmú bẹ̀ yẹn, ìṣẹ̀tọ́ fábo ó ń bẹ nílẹ̀ Yorùbá látijọ́, kì í ṣe pé àwọn òyìnbó ló ṣẹ̀ṣẹ̀ gbé feminism wá sí àárín wa pé ẹ̀tọ́ wà fóbìnrin.
Rárá o. Rárá o. Bẹ́ẹ̀ni, equal right ó wà. Ọ̀ṣun gan lẹni tó kọ́kọ́ dá woman liberation lẹ̀, àjìjàgbara fún àwọn Obìnrin.
obìnrin.
Torí ńgbà tó Olódùmarè rán gbogbo àwọn irúnmọlẹ̀ wá sá, Ọ̀ṣun lóbìnrin kan ṣoṣo tó wà láàrin wọn. Nígbà wọn dé ayé, wọ́n kàn wọ́n isolate Ọ̀ṣun.
Torí kò ń jóbìnrin.
Torí
Wọ́n fojú yẹpẹrẹ.
Tẹ́ bá ń ṣèpàdé, wọn ò ní ké sí. Tẹ́ bá ń bọ̀ nǹkan kan, wọn ò ní ké sí.
Obìnrin.
Obìnrin ni, obìnrin ti gbogbo ọgbọ́n tó Olódùmarè wá fún wọn, tí orí bá ń fọyàn, nǹkan tẹ́ ṣe ni wọ́n ṣe, kò rí bẹ́ẹ̀. Tí òjò ọ̀bá rọ̀, kíní báyìí lẹ́ ṣe, wọ́n ṣe, kò rí bẹ́ẹ̀. Tí èèyàn bá ẹ bá wá lọ bá Olódùmarè pé ẹ̀yin náà lẹni á máa lọ ilé ayé, gbogbo àti làgbòrò, alágbó ọ̀pá, alábí àgbàrá, alábí ẹsẹ̀ ń tẹ̀, akọ́lé ìgbìmọ̀ báyìí, ẹni tá ẹni ká ṣe báyìí àṣe gbogbo ẹ̀ kò rí bẹ́ẹ̀. Olódùmarè wá ní obìnrin tí ń bẹ láàrin yín ń kọ́? Wọ́n láwọn èké sí o. Ó nítorí kí ni? Wọ́n nítorí pé obìnrin ni. À ó ní ẹ̀yà padà.
Ló bá di dandan fún wọn láti ké sí Ọ̀ṣun.
Nígbà wa dọ́dọ̀ Ọ̀ṣun, wọ́n ní tọ́ àwọn ti dọ́dọ̀ Olódùmarè, Olódùmarè àfi tá a bá wá bá ọ lónìí. Tó ṣẹlẹ̀ ni pé ṣé tẹ́ ẹ bá ń ṣe ìgbìmọ̀, ṣé ẹ máa ké sóbìnrin, ṣé ẹ jẹ́ kóbìnrin ọmọ wà? Wọ́n làwọn jẹ́ ọmọ wà. Tẹ́ ẹ bá tẹ̀yàn ń fa, ṣé ẹ jẹ́ kí ó kẹ́ ẹ máa tóbi náà ń fa? Wọ́n làwọn ọmọ tẹ̀. Oyè tẹ́ ń jẹ, ṣé ẹ jẹ́ kóbìnrin náà mọ? Wọ́n làwọn jẹ. Tẹ́ bá ti gbà
Ló bá tán. Bóbìnrin ṣe bẹ̀rẹ̀ sí ní ẹ̀tọ́ nídìí ẹ̀sìn àti nílẹ̀ Yorùbá yẹn.
ilẹ̀ Yorùbá, African Traditional religion. Ọ̀ṣẹ́tùá ló sọ bẹ́ẹ̀.
Ọ̀sẹ̀ ìtúwá.
Gbogbo àyàlàyé ni mo ṣe òde tí wọ́n ní bọ́ sí. Èmi ò mọ tọ̀dọ̀ yín o, ṣùgbọ́n tí a ní láti láíláí ló ti wà báwọn. Feminism tí àwọn máa ń pariwo tó ń ṣe.
Tá bá ní ká máa béèrè ìbéèrè lọ́wọ́ yín nípa àwọn nǹkan kan tọ́pọ̀ àwọn èèyàn ò mọ̀, ilẹ̀ àṣù ilẹ̀ àmọ́, láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé tá bá sọ̀rọ̀ nípa philosophy, Ìyẹn ìwòye ẹ̀dá. Tá a bá ń sọ̀rọ̀ nípa psychology, ìyẹn ìfìrònú mọ ìṣe ẹ̀dá àbí ìfiṣe mọ ìrònú ẹ̀dá, mọ tẹ́ ẹ̀dá kan ń gbé sọ́kàn, ìyẹn ni psychology. Tá a bá ń sọ̀rọ̀ nípa technology tí wọ́n ń pè ní ìmọ̀ ẹ̀rọ tàbí science tó ń pè ní ìmọ̀ ìjìnlẹ̀.
Ìjìnlẹ̀.
Bí mo ti ń súnmọ́ yín díẹ̀díẹ̀ yìí ń fi hàn mí pé Yorùbá ni ó jinlẹ̀ ju bá a ṣe lérò lọ.
Bó ṣe rí gẹ́lẹ́ nu.
Àwa la pátì.
Àwa la pátì, àtúmọ̀ rẹ̀, àwádìí ẹ̀.
Ṣùgbọ́n tá a bá ṣíṣọ lójú ẹ̀, yóò gbòòrò.
Tá a sì mú un lò.
Iṣẹ́ ń bẹ láti ṣe.
Pàápàá téèyàn bá ń, ẹ tí bá ń kẹ́kọ̀ọ́ Ifá, tẹ̀ gbogbo ohun tá à ń wí ní ó máa yé. Tẹ bá ń sọ̀rọ̀ language, tẹ sọ̀rọ̀ science, tẹ sọ̀rọ̀ philosophy, gbogbo ẹ̀ ló wà nínú Ifá.
Ẹ dákun, ẹ má bínú, mo fẹ́ béèrè ìbéèrè kan. Àkíyèsí mi ni pé ọ̀pọ̀ àwọn babaláwo míì tíyẹn bá dọ̀dọ̀ wọn, oríṣiríṣi òórùn àti pé bẹ́ẹ̀ ò ní fàyàn lọ́kàn mọ́ra. Ṣùgbọ́n dídé tá a débí, ibi mọ́ nigbínigbín, ó funfun nẹ́nẹ́nẹ́, ó fàyàn lọ́kàn mọ́ra. A tún rí àwọn nǹkan mèremère, àwọn iṣẹ́ ọnà oríṣiríṣi. Kí ló fà á? Ṣé ìlànà Ifá kan wà tó jẹ́ pé ibi ẹ̀yí téèyàn bá ti ń ṣe Ifá gbọ́dọ̀, bó ló ṣe yẹ kó rí gan? Ẹ ṣàlàyé.
Kò sí ẹ̀sìn kan tó ní kéèyàn máa sọ̀bùn. Ẹni tó bá fẹ́ lọ́bùn ni. Wọ́n ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ là ń bá lé awo, babaláwo tó bá lọ́bùn ni. Afínjúwọjà.
Wọ́n rìn gbẹ̀ǹdẹ́kẹ́.
Ọ̀bùn.
Wọ́n rìn ṣọ̀ṣọ̀.
Ọ̀bùn radiradi.
Ní ó ríru afínjú wọlé. Ṣé ibi náà lẹ sì ti máa dáwọn èèyàn lóhùn táwọn èèyàn bá ṣe ẹ máa dáwọn èèyàn lóhùn táwọn èèyàn bá wá tán bá ní ìṣòro?
Ibi tá à ń ti ń dá Ifá nù. Tá a bá fẹ́ rúbọ, ibi tá à ń ti ń dá Ifá nù. Ibi tá à ti kọ́ ṣàyẹ̀wò ni, ibi tí wọ́n ti rúbọ ni.
Gbogbo ẹ̀ sì funfun, kò sí pé bóyá ògiri dúdú.
Kò sí nǹkan kan tó ní kí ìlànà tifá, kò sí ọ̀bùn ńbẹ̀.
Tó túmọ̀ sí pé
Nínú béèyàn ká ẹ tó pa èèyàn ti gbọ́dọ̀ wà mímọ́. Tó o bá ti lè wẹ̀, o gbọ́dọ̀ sin ọwọ́, kó o sin ẹsẹ̀.
Kó tó pa
Wọ́n ní ó jí kò bọ́jú, ó bọrí olú kò fín, ó jí kò wẹsẹ̀ kàsìkàsì àwúrọ̀, ó sọ̀run àjò ìrẹsì, ọ̀run àjò ìrẹsì ò gbà. Ẹmọ́ lóló lawo òlópò, àfìbòjò lawo ògbárùkù, òrìn tẹ́lẹ̀ ló jobì lọ́pọ́n kan, ó jí ọwẹ̀wọ́ tẹ́ní, ó jí ọwẹsẹ̀ tẹ́ní, ọfọ̀ bàlà sìn, ọfọ̀ bàlà sọ̀hùn, àlákẹ̀rírí, àlákẹ̀bẹbẹ, ó jí ọ̀pá bìfẹ́ríwo. Ara wo lónìí àríkì ẹ̀là. Ntí mú ká dùn ọgbà kéèyàn wà ní ìmọ́tótó ni.
Ẹ ṣeun bàbá. Ah, ilẹ̀kùn o. Ẹ wà níbi ó kù nǹkan kan tí yóò wù mí kẹ́ ẹ ṣe nítorí àwọn èèyàn tó ń wò wá ni. Ìyẹ̀rẹ̀ Ifá, nígbà tí wọ́n bá ń sun ìyẹ̀rẹ̀ Ifá, ó máa ń dùn. Ẹ má bínú bàbá o, mi ò tó bẹ́ẹ̀ o. Yóò wù mí kálẹ̀ lè bá wa sun bí ìyẹ̀rẹ̀ Ifá kan fáwọn èèyàn. Ìmọ̀ kíní máa dùn mọ́ èèyàn bàbá ń wò yín lórí ìtàgé, lórí tẹlifíṣàn.
Ìyẹn náà ni ohun ẹnu Ifá. Ẹ rí i pé mo sọ pé mo kọ ìwé ìyẹ̀rẹ̀, Poetry Voice of Ifá, ìwé méjì mo kọ lórí ẹ̀, nínú orí ìyẹ̀rẹ̀. Ìyẹ̀rẹ̀ ń, èèbó kan tá à ń pè ní Professor Ulibaya, tó jẹ́ ọ̀rẹ́ Wọlé Ṣóyínká, Dúró Ládípọ̀, tí wọ́n dá Ǹbárí Ǹbáyọ̀. Ìyẹ̀rẹ̀ yìí ló fi mú mi, tó fi ọdún Ifá ọba là ń ṣe. Èmi àtọ̀rẹ́ mi ó ti dolóògbé báyìí, Ọláníyì, làwa, àwa tá a jẹ́ kéékèèké, làwa ń sun ìyẹ̀rẹ̀. Ni Ulibaya wá ń sọ fún Dúró Ládípọ̀ pé, "This boy, this boy, tell him he's going to work with us." Tell ọ̀gá Dúró bá pè mí pé, ṣé mo gbọ́ ohun tó èèbó òun wí? Ó ní wọn gbọ́. Ó ní, ọmọ ṣiṣẹ́ pẹ̀lú wa. That is turning point of my life. Ìyẹ̀rẹ̀.
Ìyẹ̀rẹ̀ Ifá.
Poetry voice of nǹkan tó jẹ́ ohùn ẹnu. Ìjálá ní ohùn ẹnu Ògún. Ìwì ní ohùn ẹnu egúngún. Ìyẹ̀rẹ̀ ní ohùn ẹnu Ifá. So ìyẹ̀rẹ̀ oríṣiríṣi, tẹ́ nígbà ẹ bá tiẹ̀ ka ìwé ìyẹ̀rẹ̀, ẹ ti mọ gbogbo àwọn nǹkan tó dá lé lórí. Oríṣiríṣi ìyẹ̀rẹ̀ níbi ọdún, ìyẹ̀rẹ̀ níbi àṣìṣe. Mo tiẹ̀ tún ṣe ní ọdún kan tí jíjí ìdánwò wò, àṣírí ìdánwò tó bẹ̀rẹ̀ sí àwọn olóògbé Adébáyọ̀ Fálétí, wọ́n wá bá mi.
Wípé oríṣiríṣi jingle làwọn ti ń gbọ́ lórí rédíò. Àwọn fẹ́ kí n fi ohùn ìyẹ̀rẹ̀, kí n fi ṣe jingle fún àwọn ọmọ iléèwé tí wọ́n ń jí àṣírí ìdánwò wò tí láti fi mo wá, èmi ni mo compose, wọ́n ń lò ní OYS ńgbà yẹn, BCOS nìbàdàn, ní akéde.
Ìdí Ọ̀yọ́ ńgbà náà.
Eriwo yà, eriwo fọn, ẹ̀yin ènìyàn ẹ pẹ̀lẹ́ o. Ẹni tó dúró ẹ kú dúró. Èèyàn tó bẹ̀rẹ̀ ẹ sì kú ìkàlẹ̀ o. Gbogbo àbẹ̀rẹ̀ mọ́jòkó ẹ kú àgbọ́dìde. Ojú tẹ́ ẹ mú wòran ọ̀pẹ, ojú tẹ́ ẹ mú wòran òní. Ẹ̀yin ò sì ní fojú ọ̀hún sunkún òkú làgbòrò lọ. Tó bá dàjọ́dún a ó sì tún ríra. Bó bá dàjọ́dún a ó sì tún ríra o. Bó bá dàjọ́dún a ó sì. Àtótó arére jẹ̀mọ́ mi àdán ọ̀pẹ ní fọ̀kátàǹkòtò ẹ̀mẹ́nu dúró náà. N ò rẹ́ni tí ń relé alára kó bá ń kíwìn lolú ọmọ wọn ńlé alára. N ò réèyàn pàtàkì tí ń ròde Èjìgbò kó bá ń kó Ìsátàlàbí ọmọ wọn lóde Èjìgbò. Tó bá kó Ìsátàlàbí tán, kó bá ń kéégún bí ọlọ́pọ̀ndà ọmọ Ògbójà. Ìfàṣẹgìrì jámọ̀ lọ́nú ilé ọmọ ẹranko sírí tí mọ́dẹ. Wọ̀wọ̀ káàjòlùlẹ̀gùn o. Òjọ́ tá a jólùlẹ̀gùn láàrẹ́ eégún. Akátẹ́bọlẹ̀ eégún dé ọmọ ńṣẹ́bọra o. Wọ́n ń jó bẹ̀bẹ̀rẹ̀ dí lọ lóde ń bọ̀. Pọ̀pá ńláńlá o ni wọ́n fi ń dá gbẹ̀du ọ̀run fàyàbá o. Ọlọ́run lùpèsè bẹ́ẹ̀ lẹ̀ kónú jó. Ọmọ kékeré wọ́n ti lẹ́kùú ròde, àwọn àgbà wọ́n ń tòde kú wánú ilé. Ọmọ kékeré wọ́n ń jó wélewéle, àwọn àgbààgbà wọ́n fìdí ọ̀rẹ̀rẹ̀ balẹ̀ lẹ̀ o. Ọ̀rúnmìlà ní kí ló ṣe yín? Wọ́n ní bá a ti dọ́là tán bẹ́ẹ̀ la dérin, bá a ti dáyì tán bẹ́ẹ̀ la dòdùà o. Afẹ́fẹ́ ń fẹ́ lókè yín, afẹ́fẹ́ ń fẹ́ lókè ọ̀hún. A ò mọ ibi tí ó sọlẹ̀ sí ká máa sá kójokójo. Ọ̀run yín ò ní wó kó lọ sí ọ̀run ọ̀hún, ọ̀run ọ̀hún ò ní wó kó lọ sí ọ̀run yín.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín lóúnjẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Yorùbá Gidi TV.